Gbajúgbajà àgbà òṣèré tíátà Yorùbá ní Yẹmí Ṣọ́ládé. Ó mà ti sọ̀rọ̀ tí ó ń bí ọ̀pọ̀ àwọn gbajúgbajà òṣèrébìnrin nínú. Kódà tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọ̀pọ̀ àwọn òṣèrébìnrin tíátà Yorùbá iná ń kúrò ojú sí bàbá náà lórí ọ̀rọ̀ tó ṣẹ̀ṣẹ̀ sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣẹ̀ṣẹ̀ ṣe, èyí tí wọ́n náà rí gẹ́gẹ́ bí àbùkù àti bí ẹni pé èèyàn fẹ́ máa ba èèyàn lórúkọ jẹ́. Ǹjẹ́ kí ni Yẹmí Ṣọ́ládé sọ? Níbo ló ti sọ? Ọ̀rọ̀ wo gan ló sì di ìbínú? Ó máa ní ìfọ̀rọ̀wérọ̀ kan tí Yẹmí Ṣọ́ládé ṣe tó jẹ́ pé oríṣiríṣi awuyewuye èló ń jáde níbẹ̀. Ẹ rántí pé ariwo àkọ́kọ́ tó kọ́kọ́ jáde níbi ìfọ̀rọ̀wérọ̀ tí Yẹmí Ṣọ́ládé ṣẹ̀ṣẹ̀ ṣe láìpẹ́ yìí, èyí tó ti gba orí ẹ̀rọ ayélujára, òun ni bó ṣe jẹ́ kó di mọ̀ wípé òun ò kì í lọ ṣọ́ọ̀ṣì ní ọjọ́ Sunday gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Kódà ó lóun àti pásítọ̀ òun kan jà nígbà tí ìyẹn sọ pé kí ló dé tóun máa ń lọ sí òkú eré lọ́jọ́ Sunday, nítorí èèyàn ò gbọ́dọ̀ ṣiṣẹ́ ní Sunday. Tí Yẹmí Ṣọ́ládé sì ní kò síbi tán ti lè rí inú Bíbélì pọn ní káwọn lọ ṣọ́ọ̀ṣì ní Sunday, àti pé kò sẹ́ni tó lọ ṣọ́ọ̀ṣì lọ́jọ́ Sunday rí, ṣùgbọ́n tó ní àwọn kan ló kàn jókòó tí wọ́n kàn dá láṣà pé káwọn máa lọ Sunday, èyí tó ní kò bá Bíbélì mu. Ọ̀rọ̀ yìí ló máa di wàhálà àti awuyewuye ńlá débi pé àwọn Kìrìsìtẹ́nì lóríṣiríṣi wọ́n bẹ̀rẹ̀ sí ní máa gbógun ti Yẹmí Ṣọ́ládé, tí wọ́n ń sọ pé nǹkan tí ò bá mọ̀ nípa ẹ̀ kó má ṣe gbẹnu ẹ̀ sí, àti pé kó lọ kọjú mọ́ iṣẹ́ tíátà ẹ̀, kó sì fi nǹkan tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Bíbélì àti ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì kó fi sílẹ̀. Ṣùgbọ́n lásìkò tí gbogbo eléyìí tó sì ń jà rìnrìn tí wọ́n ń sọ̀rọ̀ lórí Yẹmí Ṣọ́ládé, ní ọ̀rọ̀ míì tó sọnù ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe inú màá tó lu síta, ètò tuntun di ariwo ńlá nígbà tí wọ́n ń bi Yẹmí Ṣọ́ládé nípa bó owó ṣe wà nídìí iṣẹ́ tíátà tó ń ṣe àti bí nǹkan ṣe ń dùn fáwọn òṣèré. Ìní Yẹmí Ṣọ́ládé jẹ́ kó di mọ̀ pé kò sówó nídìí tíátà o, àti pé ojú ni ẹ̀ṣẹ̀ àwọn kan rọ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n wá rán létí pé àá ṣe bí gbogbo àwọn òṣèrébìnrin oríṣiríṣi mọ́tò ní olówó iyebíye tí òmíì kọjá 20 mílíọ̀nù náírà, tí ìmíì fẹ́ súnmọ́ 100 mílíọ̀nù náírà, pàápàá àwọn mọ́tò bíi G-Wagon ìní ọ̀pọ̀ àwọn òṣèrébìnrin ni wọ́n ń gùn. Wọ́n ní kí ló wá dé tí Yẹmí Ṣọ́ládé ní òṣòwò nídìí iṣẹ́ tíátà, ìpè ń bọ̀ wá làwọn obìnrin náà ti ń rí owó. Níṣẹ́ ni Yẹmí Ṣọ́ládé la ọ̀rọ̀ mọ́lẹ̀ pé ṣámọ̀ pé òun ò kéré nù de iṣẹ́ tíátà, òun sì wà lára àwọn tó ń ṣe tíátà ní gbogbo ojúmọ́. Ó ní ṣùgbọ́n òun lè fọwọ́ sọ̀yà pé kò sóbìnrin kan tó ń lo mọ́tò olówó ńlá tó rówó nídìí iṣẹ́ tíátà, nítorí pé kò síbi tán ti lè rí iṣẹ́ ìrí owó bẹ́ẹ̀ nídìí iṣẹ́ tíátà. Nígbà àwọn wá bi Yẹmí Ṣọ́ládé, ó lóun pé ń boná tí wàá rówó ńgbà náà, ó lóun ò mọ̀ ń tòun o, ṣùgbọ́n kì í ṣiṣẹ́ tíátà ni wọ́n ti ń rówó tí wọ́n ná. Ọ̀rọ̀ yìí làwọn èèyàn máa ti ń gbà bíi pé Yẹmí Ṣọ́ládé ń pe àwọn obìnrin náà ní aṣẹ́wó, wípé ọ̀tọ̀ níbi tó ti ń rí owó wọn. Ṣùgbọ́n tó tiẹ̀ jẹ́ pé Yẹmí Ṣọ́ládé ò sọ pé ṣe aṣẹ́wó náà fi ń rówó, ṣùgbọ́n o tẹlifíṣàn Yorùbá Tòótọ́ pé inú àwọn òṣèré tíátà lóbìnrin kò dùn sí ọ̀rọ̀ yìí, tá a sì gbọ́ pọ́n.